Olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party, tó tún jẹ́ gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo FM ìyún ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Alhaji Oríyọmí Òkìkíọlá Hamzat, ó mà ti ṣe ìkéde tuntun síta fún gbogbo àwọn olólùfẹ́ káàkiri ìjọba ìbílẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé níṣe ni Alhaji Oríyọmí Hamzat ní ló ti ń jẹ́ kí wọ́n di mímọ̀ wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí o, iṣẹ́ yá, iṣẹ́ yá, gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn ní àsìkò yìí. Ẹ rántí wípé ní ọdún tó kọjá, ó ní Alhaji Oríyọmí Hamzat ló tọrùn bọ òṣèlú. Ṣé tẹ́lẹ̀ ọ̀kan pàtàkì lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí ní Alhaji Oríyọmí Hamzat, nítorí tó wá jẹ́ kí àpò èèyàn kan fẹ́rẹ̀ kí ògo ẹ̀ kó búyọ, oníṣẹ́ àánú àti ìjà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ó máa ń ṣe. Alhaji Oríyọmí Hamzat ó jẹ́ ẹni tí ó máa ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn, pàápàá àwọn mẹ̀kúnnù tí ò léèyàn, tó sì jẹ́ pé bó ṣe lọ jà fún baálé ilé kan, alàgbà olóògbé Timothy Adégòkè tó kú sílé ìtura Hilton Hotel tó jẹ́ ti máyẹ̀ ilẹ̀ Yorùbá, olóyè Abdulrahman Adédọ̀yìn, ẹni ó sọ Oríyọmí Hamzat dolókìkí, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni ló ń sọ pé bí Oríyọmí Hamzat bó ṣe ní ìgboyà láti gbéná wojú irú olóyè Abdulrahman Adédọ̀yìn tó ní owó tabua, tó tún ní ipò ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà tilẹ̀ Yorùbá, wọn ní nítorí Oríyọmí Hamzat ṣe nǹkan ńlá ni. Ọ̀rọ̀ yìí ló sọ Oríyọmí Hamzat di ààyò lójú àwọn èèyàn, ṣùgbọ́n látìgbà tó ti kéde wọnú òṣèlú ni ló ti bẹ̀rẹ̀ sí ní máa rí ìdààmú òṣèlú, débi wípé níṣe ni wọ́n fẹ́ rán lẹ́wọ̀n nígbà tí wọ́n fẹ́ pa irọ́ mọ́ wípé ó mọ̀ sí àwọn ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn kan tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá o, níṣe ni Oríyọmí Hamzat ni ó ṣe ìkéde lópin ọ̀sẹ̀ tó kọjá, lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Ó jẹ́ kó di mímọ̀ wípé láti àsìkò yìí lọ, kí àwọn ọmọlẹ́yìn òun kán bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpàdé òṣèlú, kó sì máa wọ aṣọ ẹgbẹ́ òṣèlú Accord Party. Oríyọmí Hamzat ní tẹ́lẹ̀ òun lòún sọ fún wọn pé ká má ṣe wọ aṣọ polongo òbò wọn àti aṣọ Accord Party, nítorí pé àwọn alágbára kan wọ́n fẹ́ máa kó àwọn ọmọlẹ́yìn òun kiri, wọ́n sì fẹ́ máa dá ọ̀ràn sí wọn lọ́rùn láti lè tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n Oríyọmí Hamzat ó ní ogun ìjà ti dópin, ogun ti tán báyìí o. Ó ní gbogbo rògbòdìyàn náà ó ti lọ pátápátá rẹ ní báyìí, òun lè fi ọwọ́ sọ̀yà pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpàdé láti wọ́ọ̀dù sí wọ́ọ̀dù, nítorí pé àwọn ti yanjú ọ̀rọ̀ báyìí, tó sì ní ààbò dájú lórí wọn. Ṣùgbọ́n Oríyọmí Hamzat ó wá ṣe ìkìlọ̀, ó ní kí ẹnikẹ́ni náà ọmọlẹ́yìn òun kí wọ́n má ṣe bá èèyàn jà tàbí fa wàhálà rárá àti rárá.